Torí ìwọ tó ń búyàn nílé, ẹ tá à ń sọ fún pé ká ṣe kíá, ká kúrò ní Nàìjíríà, tó náà fẹ́ ká kúrò ní Nàìjíríà. Ẹ ọmọ tó máa ṣẹlẹ̀ ni pé tó bá ṣáà ti wà òkè tí Tinubu àti gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ tó ń rí jẹ, tó ń rí mu pẹ̀lú àwọn family ẹ̀ nínú ilé ẹ, èpè ní láti bẹ́ẹ̀. Òṣèré ìwọ tí ò rí jẹ, tó ò rí mu, tí mo dẹ̀ ń sọ fún ẹ pé ìyà ń jẹ, tó ń sọ fún mi pé kí n shut up, ẹ ebi ló máa pa ẹ́ kú. Ọmọ tó ń pè lébi, ebi ló máa pa ẹ́. Torí pé mo sọ fún ẹ pé Tinubu ó máa máa fi ebi pa yín ni. Ẹ ní lè jẹun, ẹ ní lè mu, ẹ ní lè ṣu, ẹ ní lè tọ̀, ẹ fẹ́ gbọ́. Bí ẹ fi kankan wọ̀n ní kíákíá kíákíá ni o, kò ní pẹ́, torí pé mo busy gan, mo busy nírọ̀lẹ́ yìí. Nǹkan oríṣiríṣi ń lọ lágbàáyé, àdẹ kó létẹ̀ bá ṣe máa wá bá yín sọ̀rọ̀. Sórí tó ń wò yìí, kí ló ń pè? Jollof. Òun náà ń pè lè jollof rice. Ṣé wọn tán ń pè lè omi ọbẹ̀? Ẹ ṣé wọn tí ọ̀gá Solomon sọ fún yín, King Solomon, ọba Solomon, ó ní tó bá yá ẹ ṣòro oúnjẹ tí wọ́n sè sínú ilé ẹ tó rò pé wọ́n nìkan ló máa jẹ, àwọn tẹjọ máa jẹ, wọ́n ń dúró díẹ̀ níjọ́ kan, ó ní wọ́n máa wọlé. Lọ́gbọ́n tọ́ba Solomon sọ àti fi ṣe program lánàá. Ó ní tó bá wọlé o, ẹ kò ní ṣe pé wọ́n máa wọlé nìkan, wọ́n á tún ṣe kí ni, wọ́n á yánkì ẹ̀ dànù. Tó bá tún sọ̀rọ̀ gan sẹ̀, wọ́n á yánkì gbogbo family ẹ̀. À ń sọ fún ẹ pé Nàìjíríà death trap ni. Ó ní kí n shut up. Sórí oúnjẹ làwọn ọmọ fi jẹ nísìn tó wáyé lè jẹun yẹn. Ẹ àwa ṣe kí ni, wà fún wọn ní ọmọ kékeré náà ní right láti jẹran. Ẹ ọmọ kékeré náà máa ń jẹran. Àwọn ẹran náà ọbẹ̀. Ẹ ẹran méjì lọmọ kékeré máa ń jẹ. Ọmọ kékeré ò gbọdọ̀ jẹ ẹran kan, ẹran méjì. Ẹ wàá wá èyí tó da lábọ́dé tó da ó yẹ nísìn, wàá wá ra gbé wá báyìí, wàá wá ra gbé sí lórí ó yẹ nísìn. Ọmọ kékeré lè má fẹ́ jẹ ẹran méjì, kò wá fi méjì sí i, kò má tà. Tó bá fi méjì sí i, tó bá tẹ̀ jẹ́ tán, àgbàlagbà bá jẹ́. Torí wọ́n tó ń bú mi nílé, ẹ mo rò pé wọn náà ṣáà ń fún àwọn ọmọ ẹ lóúnjẹ jẹ. Mò ń bọ̀. Tó bá ti ń fún àwọn ọmọ ẹ lóúnjẹ jẹ, ẹ no problem. But tó bá yẹ pé àwọn ọmọ ò lóúnjẹ jẹ, ó wá ń bú mi, ẹ ìyá máa jẹ́ pa ni, ikú máa pa gbogbo yín, ìbọn bastard. Táwọn ọmọ ẹ bá ṣáà ti ń jẹun, ẹ ìwọ má worry. Ìwọ bá ti róúnjẹ jẹ, ẹ tó ò róúnjẹ jẹ, ó dẹ̀ ń bú mi, tí mò ń sọ fún ẹ pé ìjọba Tinubu yìí ó máa fi ibi pa yín ni. Ẹ ẹnu ẹni gbogbo àjọ wa yẹn, ẹnu ẹ̀ lájọ wa yẹn. Koiki Media, bringing the world closer to your door.